الآخرة. الحمد لله رب العالمين. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمد. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله, gbogbo ọgbẹ́ tọ́lọ́ ọba ni nàmúdú wa nasta'inu. Àwọn náà ọba ní olùrànlọ́wọ́ wa nastaghfiruhu. Gbogbo àṣìṣe wa wọ́n náà ọba lálàforíjì. Wa na'udhu billahi min shururi anfusina. Abẹ́lọ́hùn pẹ̀lú ìṣọ́ látara ròyìnròyìn tẹ́lu wa máa rò ọlọ́mọṣẹ́ sọ wá ń bẹ̀ o. Wọ́n fi ṣe ya ti ní àmàlí náà. Gbogbo ṣé wọn wá tí ọ̀dà ọlọ́ọ̀ba aláforíjì àwa sọ kúrò ní gbogbo àìdá tí ń bẹ lọ́wọ́ kálukú wa. Màyádìlá, gbogbo ẹni tó bá mọ̀nà Ọlọ́run ló fi mọ̀nà. Fọlá mudila lahu, kò sẹ́ tó lè sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ lọ́nà. Bí gbogbo ayé bá ṣe wá sí kọ́mọ̀sì tọ́lọ́ kò ní gbọ́. Wọ́n máa yúdi ní fọlá àdìyà lahu. Gbogbo ẹni Ọlọ́run bá wá dojú ẹ̀kọ́ pé gbogbo ayé bá ṣe wá sí kò ní gbà. Látara kí ni kí ni òní jẹ́ gbà? Wájà nínú mi bẹ́ẹ̀ ni àìdí sádà wàmínà alifi sádà fáṣẹ náà fáwọn yubsirun. Ọlọ́run ni àti di èdìdì di ojú rẹ̀, àti di etí, àti di ọkàn, àti iwájú, àti lẹ́yìn bẹ́ẹ̀ pàṣẹ ọlọ́run kò ní gbọ́. Kí ló fà wá para rẹ̀ sí? Ẹni Ọlọ́run fi mọ̀nà, gbogbo ayé ò lè fi mọ̀nà. Ẹni Ọlọ́run mọ̀nà, gbogbo ayé ò lè sí lọ́nà. Kí ló dé tá à ń bọ́ bá ṣe fanfa? Ashhadu an la ilaha illallah. Ajẹ́rìí kọ́kẹ́ ṣoṣo lọ́wọ́ wahdahu la sharika lahu, ọba tí ò ní orogún tí ò lọ́ba kan, kò bí mẹ́rin kò bí, ọba tá a tó béèrè tó bá ṣe fún wa, ọba tó sì béèrè gbogbo tá a bá ti lọ́wọ́ tiwa. Àdéhùn tẹ́kùkì ọmọ ànábì Ádámù sunkún ala dúnìyà lórí ayé tí ó tẹ̀. Wọ́n kọ́ ni alẹ́wẹ̀ ayé tó mọ̀ wípé bó lówó kú, bó ọlọ́lá kú, bó òní ó kú, bó bímọ ó kú, bó òbí ó kú, bó ọláyà ó kú, bó ọlọ́kọ ó kú, bó òní ó kú. Inna sa'adata fi an tariku ma fiha. Eléyìí tó dúró lórí ire àbẹ̀ntáyé dé dáadáa fún náà lẹni tó bá fayé lẹ̀ tí ò lé ayé. Mo fẹ́ sáyé, mo fẹ́ sáyé, mo fẹ́ ṣe dúníyà. Àwọn bàbá wọn aláyé nìyẹn, wọ́n náà nìyẹn máa ṣe ayé lọ. Bẹ́ẹ̀ bá ráyé ṣe ayé òkì, wàá gbọ́ wọn méjì sókè, wàá jẹsẹ̀ mọ́lẹ̀ fún. Àmọ́ báyé bá ṣe wọ́n bọ̀ dárò. Ta ló lé ayé tó bá bábíọ́lá ṣe lówó tó sí òkú ni? Bísọ́lá àbáṣà ṣe nípò tó tí ò jáde láyé. Ọlọ́wọ́ kòwé fún wa àti lówó tó lówó lánàá tí ò ní mọ́lẹ̀ ní tí ò tí ì kú. Àwọn arẹ́ni tó dúró sí lánàá tọ́lọ̀ wá sọdọ̀ lówó lónìí títí ń lò gbà. Ẹjẹ́ àfàyè wa fọmọ ká fún Ànábì wa Muhammad. Ẹlọ́mọ yìí mọ́rí bàbá mọ́tò yẹ sukùlù à. Kò síbi tẹ́lẹ̀ afẹ́ máa gbé wíjọ́ bá ti kú. Òun lè dálé kọ́ mọ́ níjọ́ kú bá ti dé. Àyàfi kí ni ilé tí kálukú wa bá ti kọ́lẹ̀ wọn náà lágbèjọ́ tá a bá jáde láyé. Bọ́ ọ bá ṣe dáadáa lẹ̀ ilé kẹtọ́ kọ́nu. Ẹni ó ṣe ìdálẹ̀ náà ilé kẹtọ́ kọ́nu. Ọlọ́wọ́lá Ànábì wa Muhammad àtàyè wa àtàyè wa ọlọ́mọ bá kankan jẹ́ mbẹ́. Gbogbo ẹni tó bá kọ́lé rẹ̀ yóò gbélé rẹ̀. Gbogbo ẹni tó bá kọ́lé ẹ̀dá òun náà gbélé ẹ̀dá o. Ìgbàgbọ́ tó ní olówó adọ́dọ̀ àwọn àfa àbábẹ̀rù Ọlọ́run, adọ́dọ̀ àwọn onímọ̀ àbábẹ̀rù Ọlọ́run, adọ́dọ̀ àwọn àfa àbátẹ́tẹ́, adọ́dọ̀ àwọn ọba àbádájọ́ òdodo mọ́. Nítorí kíni? Nítorí ayé yìí. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ látọ̀rí bàbá wa fi jẹ́lí ìfọláni. Ayé wa yìí wọn lọ́mọdé bàjẹ́. Alájọ wa Harun, bàbá wa Alájọ wa Ọ̀túnba, Alájọ wa Ahmed, tó fi kárí gbogbo ẹ̀yin ẹ̀yẹ dáadáa, gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, Abu Khadija, Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Gbogbo tí ń dẹnu kọ̀ọ̀kan wa nínú ọlọ́mọdé òde màmí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ìdí ń pa wá lẹ́kún Ọlọ́run mọ́sá sọ́ni ìdòdó. Àbẹ́kọ́lá Ànábì wa Muhammad. Bàbá wa Fadilatu Sheikh Abdullahi Al-Ilori, àfàwà Harun, gbogbo ẹ̀yà afá àtàjọ ń dẹ́sẹ̀ fọlọ́ láàyè yìí, ọlọ́mọdé àti dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀sìn amínà dáadáa ni. Àlùfáà Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó amájẹ fojú sunkún àwọn ọmọ yín. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Rabbana la tuzigh qulubana.
حسنة وفي الآخرة حسنة فقنا عذاب النار. سبحان ربنا رب العزة عما يصفون